Sunday o. Àdẹ̀kù bójú ọjọ́ ṣe rí ní agbègbè ibi tá a bá wà o. Ọba Elédùmarè kó má jẹ́ kí ìran Yorùbá parẹ́. Ó gbàdúrà wa ká má rí dààmú. Gbogbo àwọn tó dẹ̀ ń dààmú ìran náà, k'Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́ torí jẹ́jẹ́ wa la jókòó. Kí wa lẹ́ẹ̀kan sí o pé a tún káàbọ̀ sórí ìkànnì aláyọ̀ wa, ìkànnì ológo tí a ti ń polongo lọ́tùn lósì. Ẹ jẹ́ ká tún jọ jókòó sínú kitchen wa, ká jọ wo bó ṣe ń lọ. Ìyẹn ní wákàtí tí a jọ wà yìí. Mo kí wa pé good morning and welcome. As usual, ẹ ti mọ̀ pé orí ìkànnì yìí, ìkànnì tí ó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ni, and that is the only thing we talk about and nothing less. The love too much. Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Good morning and welcome to our transmission on the Koiki Media broadcast, where we discuss Yoruba Nation and where we discuss all other international news and things happening around us. Ṣé mi ti dìde, ṣẹ́yìn náà ti dìde ládùúgbò yín? Wọ́n sì lè. Mo kí gbogbo àwọn media àti gbogbo ọmọ Yorùbá, gbogbo ibi tí ká bá wà, Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Ẹ̀yin ẹ ǹlẹ́ bá ìyá mi o, ẹ ǹlẹ́ sá o.
Ẹ ǹlẹ́ o, ẹ ká sọ.
Ṣé rí ẹ mọ̀ mọ̀ pé ẹ mọ̀ mí?
Rárá sà.
Èmi náà sì mọ̀ yín. Èmi táwọn àwọn èsì pásítọ̀ o, wọn sì sáàfà, àmọ́ mo lẹ́bùn ràn.
Ẹ máa ríran.
Màmá ẹ ríran. Mo ṣe ń bọ̀ látọ̀ ọ̀kan tí mò ń wò yín. La mú mi rí i pé.
Pé kí ni? Pé kí ni? Ẹ̀rí pé kí ni? Ọba ebi ló ń parí. Èmi náà ti gbà kan ríran láìpẹ́ yìí. Nǹkan tí mo rí ẹ̀gbọ́n ga mi pé wọ́n bọ̀ ní bẹ́ẹ̀ fort. Ó dẹ̀ padà ní. Ẹ jẹ́ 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 pa.
Ẹ̀mẹ́ ni pé kì í ṣe pé mo rí ní ebi ní ń parí.
Èmi rí rẹ̀, èmi ò ní bá ń sọ̀rọ̀, àwọn ọmọ mi rí.
Ẹ ti mú mi sá. Lórí ẹ̀ ṣe mọ̀.
Sọ̀rọ̀, ó sì ṣe mí náà sí.
Ó kù dé mo ti bá sọ fún yín pé ìyá kan ní ṣe lágbo ilé yín nu.
Ìyá náà wà ní èmi ìyá. Tí ẹ bá gbọ́, ẹ bá jẹ tẹ̀yìn tó bojú mọ́tò.
Ẹ̀yin kọ́ lẹ
Dírẹ́bà ni mí. Nǹkan ti ṣọ̀gá gan ti ṣèlú ara mi.
Ẹ lọ́gà tẹ̀ ń wà.
Gbogbo ẹ̀ la ti rí ìyá lónìí.
Ọmọ ìlú ìlẹ́jọ kéèyàn mẹ́rin nà lọ. Bọ́ọ̀lù èèyàn ṣe ní rí iná ń gbé bí ọ̀dàjà fọ́ mẹ́kẹ́.
Ẹ̀wọ̀n, ẹ bá wà ní báwọn ìlú wa. Ẹ ní tó ń bẹ̀rẹ̀ àlábà mi ra ẹ̀gbọ́n gbèsè.
Àgbà mi ní àbí.
Ó yẹ pàdé yàn kan tó ń bẹ̀rẹ̀ náírà.
Mo ti rí iná fún èèyàn kan lókè. Bẹ́ẹ̀ ṣe wà mo fẹ́ sáré délé mi. Wọ́n kàn sọ wípé àbáyé ka sáàmù láti bẹ̀rẹ̀ dópin. Nípìn ọ̀pá ẹ̀ nílé kà á. Àwọn kan báyìí kà pé ẹ̀kan mú iye díẹ̀.
Wọ́n bá jẹ́rọ̀ sáàmù ṣiṣẹ́ ni kò ẹgbẹ́ ìjọba wa jẹ́.
Olúwa ni olùṣọ́ àgùntàn.
Gbogbo ọ̀gbìn Ọlọ́run ẹgbẹ́ ìsúnmẹ̀ ká wa dùn.
Àmín. Mẹ́nira. Tó tutù.
Gbogbo èèyàn ló ń ríran lọ́wọ́ nísìnyí. Happy Sunday. Èní ní 11th àbí? Èní ní 11th, bẹ́ẹ̀ ni. Èní ní 11th day of the month
Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki
Grandma, ẹ káàárọ̀ mà. Mo kí Grandma Awoniyi, àtúkù dájí. Àwọn grandchildren kọ́ sálàáfíà everybody wà. Happy Sunday, ma. What God cannot do does not exist. Mo kí gbogbo our great Yorùbá nation, good morning.
They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àná, wọ́n pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa.
Happy Sunday, Peter Sunday. Adamola Milekan, good morning. Ẹ̀gbọ́n mi, bàbá mi Jimmy Koya, good morning.
Kájùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Àbẹ́rẹ́ àwọn Fúlàní tó wá ta sí wa lórí program lánàá, ó ní agbára. Mo kí bàbá wa Banji Akíntóyè, mo kí gbogbo àwọn leaders wa àtàwọn àgbàlagbà tó believe pé ìran Yorùbá a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà ni, no restructure, full independent. Ìmọ́lẹ̀ Yorùbá, mo kí ẹ.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè.
A máa ṣiṣẹ́ ká tó débẹ̀ ni. Tá bá ní ká máa sùn, ká máa ṣe program, ká máa sọ̀rọ̀, àní débi tá à ń lọ. We must create more awareness so that more people knows about it. Probably one hour. Kò mo fi jáde láìpẹ́, so we say one hour. Eléyìí ò ń ṣe Sunday broadcast. Eléyìí ni pé mo kàn wá nu kitchen mi, èmi náà ra ń ṣe coffee mi lọ́wọ́. Mo kí ẹ easy, mo kí mumsy mi náà, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà àti àwọn quiet silent listener. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Glasgow. Àǹtí mi kan ní Kóìkì, mo máa gbọ́ pé ẹni rally máa wáyé October ní rally yẹn máa wá lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ìmọ́lẹ̀ Yorùbá program alẹ́ àná yẹn ó lẹ́tìkẹ́. Ọmọ Fúlàní sọ fún Kóìkì pé 1800 làwọn ti dé sí ibi tó ń pè ní northern part of Nigeria, ìyẹn bàbá ńlá wọn Usman Dan Fodio. Kódà ó lẹ́tìkẹ́ lálẹ́ àná. Tó o bá wo program tàná, ó ti miss rẹpẹtẹ.
Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Mo ti archive fídíò yẹn torí pé ó ṣeé ṣe kí wọ́n lọ já wálẹ̀ lórí Facebook àbí YouTube, but for now àwa ti gbé kúrò, ó ti wà nínú ibi tó ń pè ní Koiki Media Archive. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi, ẹ bá ń kí àǹtí Mr Fab, mo kí Ṣẹ́gun Ọ̀nà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lọ́tún lọ́sì. Èmi náà ni àbúrò yín, ẹ̀gbọ́n yín tí ẹ mọ̀ sí Koiki Media. Mo kí grandma lẹ́ǹkan sí i, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Wọ́n ní pé Koiki, ìwọ máa báṣẹ́ lọ.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata.
Ṣẹ́yìn náà ti ṣe coffee nínú ilé ní àárọ̀ yìí?
Ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi, ṣẹ́yìn lọ́mọ fìdí bọ̀ tẹ̀ mọ́lẹ̀.
Mo tó bẹ̀rẹ̀ alájọ.
Ẹ̀yin.
Lọ́mọ oníbo máa dé má dé má dé. Ẹ̀yin lọ́mọ oníbo máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Ibo máa wọ̀ sájòjì Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á dẹ̀dẹ̀ ní ẹ̀bọ̀ra.
Wọ́n fi ìrún dáadáa síta.
Ẹ̀yin lọ́mọ náwó.
Ṣe rántí pé mo sọ fún yín pé a ti ra charger sí laptop mi? Bí nǹkan bá wrong pẹ̀lú nǹkan kan, èèyàn máa ń yọ problem yẹn láti lè jẹ́ kí problem yẹn kó má fún ẹ ní headache. Ní Nàìjíríà, ẹ kàn manage gbogbo ẹ̀ ní, ìyẹn ni kò ṣe work, nítorí pé n tí kò bá ní problem, mo ṣe ra ilé nísìnyí Lenovo. Ẹ rántí pé mo ní charger méjì tí mo ní, ìkan laptop tí ìyá mi alálùbáríkà tí tójọ́ 3 tí mo ti gbúrò wọn, ìyá dáadáa ní Canada, wọ́n gbé pẹ̀lú DHL ní 3 years ago. Àkúkú fi ṣiṣẹ́ kankan, àfi ṣe stock market, àfi ṣe cryptocurrency. Yorùbá Nation náà la fi ń ṣe látijọ́ tí wọ́n ti gbé laptop yẹn lé mi lọ́wọ́. But after 3 years, ní tí wọ́n bá lò lọ́dún 3 lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa nídìí kó tún ṣe. Kò sí nǹkan tó ṣe laptop yẹn o, àmọ́ charger ó ti dẹnu kọlẹ̀. Mo ti ra charger sí yẹn náà, ìyẹn lélẹ̀, ìyẹn náà ti dé. Nàìjíríà, ẹ fi máa manage, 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 ìyẹn la ṣe wà níbi tá a wà. Kọ́lọ́run Lédùmarè kó kó wa yọ nínú ìdààmú àti wàhálà tá a wà nú ẹ̀. Mo kí wa pé happy Sunday. Ó kù díẹ̀, a máa wọnú agbami ètò.
Òyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó dandan tún pọ̀ sí o, Koiki Media, sáwa ní bàbá. Koiki.
Mo ní tẹ́ ẹ̀ bá wo program talẹ́ àná, ẹ lè mọ̀ pé àwọn Fúlàní ń bẹ lábẹ́ ètò Koiki Media àti gbogbo àwa tí a jọ ń ṣètò. Ìyẹn la ṣe máa ń sọ fún yín pé ẹ̀yin ẹ bá wa pín ètò yẹn kó kàn wọ́n lára, kó ṣe kíni, kó kàn wọ́n lára, kó lè bá gbọ́ wa dáadáa pé àwa o, ìran ọmọládé, a máa kúrò láàárín wọn. Torí pé ṣe rí i pé lánàá náà, ọmọ Fúlàní yẹn sọ fẹ́mi pé àwọn làwọn ní gbogbo Ìlọrin àbí gbogbo Kwara State. Ó lágbára, ó lẹ́tìkẹ́. Mò ń bọ̀, mo ì tí ì dé.
Media, àwọn ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́, àtúnpèrègèdè. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media, àwọn ní bàbá. Ikú tó ṣe mí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media, àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media, afẹ́fẹ́ tó ń fẹ́ òdò kan kí oko lára ni. Koiki Media, àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé.
Mo kí Fágbémilékè, sister mi, ó lóun gbọ́ Fúlàní, òun bẹ́ dìde lórí bẹ́ẹ̀ ní Fúlàní kẹ̀ lórí ètò Koiki Media, ó bẹ́ dìde lórí bẹ́ẹ̀dì. Fúlàní sọ fún wa pé àwọn làwọn nílẹ̀ Nàìjíríà, ìyẹn tó bá wùn ní kẹ́ ẹ ṣe. Ìkànnù wọn tẹ̀sán pé òun máa bá wa jà ní. Àbí? Mo kí gbogbo alẹ́ nǹkan sí, good morning and welcome. O lè má mọ̀ tá à ń ṣe níbí báyìí. Bishop Adesina, ẹ káàárọ̀. Ẹ ti gbọ́ program tànà àbẹ́ ẹ ti gbọ́? Ara àwọn Fúlàní méjì tó ń bá mi fa wàhálà lórí show lánàá. Ó ní agbára. Kí ló sọ Tinubu?
Cost of fuel has gone up.
Okay.
Food and other prices.
Èyí ta ló tún kú báyìí o? A woman died crossing the English Channel. Ọlọ́run fọ̀run kẹ́.
Households and businesses struggling.
Struggling.
Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways.
There is no other way.
But there's not.
Mo kí àdìtú ọ̀rọ̀ èèyàn ti Koiki Media ní gbogbo pòbẹ́ nílùú Benin. Anáwọn correspondent wọ́n ní bàbá Koiki, ẹ gbéṣẹ́ fún mi. Mo ní kò sówó ni, owó ni wọ́n fi ń ṣe media. Without money, a lè ṣe so much. Ó jẹ́ kí reportage wa kó máa jáde ní pòbẹ́ ní Benin lójoojúmọ́. Bọ̀ ṣé mo lè máa ní kíyàn? Ah, èmi gan tí mo ti ń ṣèrànràn láàárọ̀ yìí o. Nígbà bá fi iPhone sínú inú Android, ẹ̀rí pé irọ́ ni mò ń pa. Problem Nàìjíríà nìyẹn.
Ẹ fi cable iPhone, ẹ fi sínú Android, ẹ dẹ̀ fẹ́ kó ṣiṣẹ́. No be juju be that. Mo ṣáà mọ̀ pé kí ló dé kókó wọlé pẹ̀lú glasses mi. Mo á realize pé yẹn ń pa kámẹ́rà ẹ̀ jàre, kí n má lọ máa ṣe kọ̀sẹ́ lómìn nísìn. Ìbá tí mo rọra ń ṣò yìí kò tẹ́ lọ́rùn. Ó fẹ́ kódà ó lè ní kí n gbé fóònù wọnú yàrá mi lọ. Bomb bastard, ọmọ àlè. Èyí tí mo rọra ń ṣò yín nínú kitchen mi kò tẹ́ wọn lọ́rùn. Ó lè ní kí n gbé fóònù wọnú yàrá kóun lè wo bí yàrá mi ṣe rí. Ọmọ àlè. Àwọn politician tó ń rape yín, tó ń bá yín sùn lójoojúmọ́, ẹ ní access sí wọn bẹ ṣe l'access sáwà báyìí. Àwọn politician tó ń rape yín lójoojúmọ́, wọ́n ti gba access kúrò lọ́wọ́ yín. Ẹ̀yàn máa lè. Mo kí ẹ̀gà ní olóyè déjàre. So kí la sọ, kí là ń sọ lọ́wọ́lọ́wọ́? Ẹ kí n raise eléyìí náà. Ẹ ìyàwó mi bá dé ní Sunday, bàbá ìtútù ti bẹ̀rẹ̀ wàhálà. Kí ló tẹ̀ gbé sínú ilé? Kí ló wà ní ilé? Ok, pounded yam. Ẹ ike èlò ló ń ta ike ọ̀dà gàrí ní Nàìjíríà nísìn? Ẹ poundo ló wà ní ilé, the other one yẹn, rice ló wà nínú ẹ̀. Èmi fi ń ṣe studio mi, kíní kàn mí. Ìyàwó mi rẹ̀ bá jí nísìnyí, wọ́n máa ní a fẹ́ lọ kitchen kan tó bẹ̀rẹ̀ sí. Ah, kí ló ṣe lè bá ilé tí ń restart? Ọmọ tí mo fọwọ́ kàn wọ́n. Alright, I restart anyway, kò matter. Bí a mo pa lánàá dáadáa. Òkè ó dà pé mo switch ẹ̀ off lánàá dáadáa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí àdìtú ọ̀rọ̀ bá ń kí àwọn ọmọ. Mo kí gbogbo àwọn ọmọ Oòduà tó ń bẹ ní ₦4,000 ló ń ta ike ọ̀dà gàrí paint àbí. Mo kí yín. Ẹlòmíà máa wò mí pé kí ló tún fẹ́ sọ. Ẹ̀yin àwọn pé journalist bá ní nǹkan tó máa sọ tó pọ̀ ni. Program tàná, mo lè tún dissect ẹ̀. Program tí mo ṣe lánàá, ẹ jẹ́ n kọ́kọ́ tan ilé padà nù. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o, àníṣe lásán. Mo kí olóyè Ìgbòho ṣá.
Ọlọ́run ni wọ́n sọ fún yẹn o. Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀. Ó kọ́ mi ju ti bàbá mi lọ. Ìgbò àti bọ́lá bọ́lá ti bàbá mi.
Ojúmọ́ kan
Ojúmọ́ ní mọ́kàn mọ́ dà kọ̀ mọ́.
A gbọ́dọ̀ dárúkọ. Bẹ́ẹ̀ni, ẹ sọ̀kan. Bẹ́ẹ̀ni.
Bí n bá sì kú, ẹ̀ ìgbà sí mi.
Kò tẹ̀ síkú kankan lójú ẹ̀. Kò síkú kankan lójú olóyè Ìgbòho. A gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ nù.
Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, kò bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀. Ó kọ́ mi ju ti bàbá mi lọ. Ìgbò àti bọ́lá bọ́lá ti bàbá mi. Ojúmọ́ ní mọ́kàn mọ́ dà kọ̀ mọ́ nìkan.
Ẹ máa dárúkọ ẹ̀.
Tàbí kẹ́ ẹ sọ burúkú ẹ̀ sá sọ̀kan.
Ẹ sọ̀kan, òun lọ́lọ́run fún.
Bí n bá sì kú, ẹ̀ ìgbà sí mi sí.
Àgúnmu lórúkọ lóyè, Àgúnmu ni. Okay, continue. Àgúnmu ni orúkọ bàbá wa CSI. So a gbọ́dọ̀ máa dárúkọ ẹ̀ lójoojúmọ́. Orúkọ tí Fúlàní ń bẹ̀rù ni, orúkọ tí Fúlàní ń bẹ̀rù ni Ìgbòho ṣá. Wọ́n mọ̀ pé tí Ìgbòho bá ti ní ẹ̀ tó bá wú kán bẹ́ẹ̀, gbogbo wọn máa sá dànù ni. Àwa ará àwọn ọmọ Yorùbá, Ìgbòho wá wúkẹ́, àwọn kan máa ní kò ní right lábẹ́ constitution. Mo mọ constitution fò tẹ̀ sọ. Ṣẹ́yìn ní constitution ni? Ẹlòmíràn tẹ̀ mọ́ tó ń lọ Nàìjíríà. And the Ìgbòho doesn't have the right, the Nigerian constitution. Which constitution? Ṣèbí constitution yẹn ló ń bá Tinubu sọ̀rọ̀ lé lórí nísìn, àwọn Emeka Anyaoku, the former Commonwealth Secretary, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́tọ́ lọ bá ní Aso Rock pé constitution yìí, Tinubu, ṣèbí wọn náà gbàtàjọ wà ní trenches. Ṣe mọ́ tó ń pè ní trenches? Ẹ́ àwọn kan máa ń wọlé tó yẹ pé àwọn bí òyìnbó máa lè ẹyọ wọn dànù jàre, wọn àfi tí wọn disturb wa láàárọ̀ yìí. So nígbà tí Tinubu náà wà ní trenches, ta ló mọ tó ń pè ní trenches? Brother mi kan send the voice note, ó lóun ò gbọ́ MI5 rí, ó lóun ò gbọ́ MI5, òun ò gbọ́ rí. Gàrí Ìjẹ̀bú original custard paint 4,500, white gàrí ₦4,000, yellow gàrí 4,700. Bẹ́ẹ̀ni, no going back lọ́rọ̀ Yorùbá nation.
No going back. Mo kí olórí ẹbí Wàlátà. Bọ́ọ̀bà rí Wàlátà níbi iṣẹ́, gbogbo ibi iṣẹ́ ẹ̀ ti dàrú níjọ́ yẹn. Is a property management operation ni Wàlátà ń ṣe. Property management, big property. Wọ́n ṣe renovate property tí Wàlátà ti ń ṣiṣẹ́ at £45 million. So bí irú Wàlátà ò bá lọ síbi iṣẹ́ níjọ́ kan, the whole work. Shout out to you from Poland. Okay, ẹ̀wọ̀n náà. Fẹ́mi, brother mi, àwọn ará ilé ń kọ́ bẹ̀. Gani Olóyèdè ni, those Fulani, they know we are captured them for their tricks. They want to take over our beautiful land. Kò possible, kò jọ. Mo kí ẹ, brother mi Fẹ́mi Adéyẹmí. Mo kí gbogbo ẹ̀yin Kristẹni pé a kú gbogbo gbà. Bàbá mi Àríṣekọ́lá Jeremiah Ọpẹ́yẹmí. Àwọn èèyàn rò pé tá a bá ní no going back, pa ń ṣeré ni. Àìṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Àìṣe mẹ́yẹ bọ̀ lápò. No retreat, no surrender. Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Ikú ò dẹ̀ bẹ̀rù, ikú ò ń dẹ́rù bà irú àwa báyìí, torí pé ikú yẹn lè máa fi ń sọ pé, "Ah, ah, ikú, ikú, ikú kẹ̀." Ikú máa wá, kò sí ìta máa ṣe sí yẹn. Àìmọye àwọn tó ti kú láàárọ̀ yìí, àìmọye àwọn tó ti lọ láàárọ̀ yìí. Ah, ó dẹ̀ sùn. Ah, kí ló wá ṣe? Kò jí náà ni. Ikú ló pa ni. Ikú máa wẹ́n tó máa pa lójoojúmọ́ ni. Ó dìgbà tó bá jí sáyé ló máa mọ̀ pé ò tí kú. And the whole day, ò túmọ̀ bí akú kan máa pa ẹ́. Èèyàn lè jáde nísìnyí kí mọ́tò ṣe gbágá kó gbáyàn báyìí, ó ń lọ nìyẹn. So ẹ má fi kú dẹ́rù bá anybody nínú wa ní dá fún yín. Ẹ̀yin fẹ́ máa jẹ tọ̀ìtọ̀ì. Mo rí sister wa kan lórí fídíò kan tí mo rí láàárọ̀ ẹ̀, àwọn tó wà ní Arab country. Kẹ́mi Olúnlọ́yọ̀, one hour ago. Is that a cigarette or a weed? President Tinubu before becoming president. Ó gbé sìgá dání. Ó fa sìgá ju kí ló dálẹ̀ lọ. Bẹ́ẹ̀ni, ikú kan tẹ́ pa wá. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní kú máa mú lọ. Happy Sunday must be. Okay. Sẹ́ni wá ní pé ikú kan ń bọ̀ wá pa wá. Ẹ́ bẹ́ẹ̀ bá ṣe ń rọ́kú yẹn wá là ń rán padà sí yín. Ẹ̀yin lè máa kú dànù nìkan wá. Àìtí gba country lóòótọ́, but at 18 minutes past Sunday, eléyìí ò ń ṣe Sunday broadcast. Mo kàn fẹ́ fi while away time ni. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi while away time. Ọ̀gbẹ́ni Bobby, mo kí ẹ. Èèyàn ti gbowó ṣá irú mọlẹ̀ tó ń jẹ táìtáì. Mo ti wo news headline tànà tẹ ṣe bí a ti bá ti jáde tí bá wọlé padà. Ọ̀gbẹ́ni Bobby, ẹ ti wo program tànà. Ọ̀gbẹ́ni Bobby, àwọn Fúlàní méjì wọ́n bá mi tayò lórí program lánàá délẹ̀. Ògúnmọ́lá Abíọ́dún, mo rí ẹ. Wọn pé wọ́n ṣì máa padà sórí Mixlr. O kò fẹ́ wá wo Kóìkì bó ṣe rí láàárọ̀ yìí. Àlàáfíà mo wà, wàláì. Ẹ ká wọ̀ play anthem wa, ká lè respect Yorùbá anthem. At least in tó wà bẹ́ẹ̀ ni pé tí mo like ni pé àtọmọ Yorùbá tó fẹ́ Yorùbá nation àti tó fẹ́ Yorùbá nation, we all agree on the Yorùbá anthem. Ah, fún wa TV, èèyàn ti gbowó ṣá. Àwọn ilé dúró tán, ẹkùn fún rẹ̀ fún wa TV, brother mi dáadáa. Ẹ má worry, gbogbo wa la jọ ń ṣiṣẹ́, wọ́n ṣe Kóìkì nìkan. Àwọn tó jẹ́ media tó ń ṣiṣẹ́ tó dúró dáadáa fún wa TV, wà lọ gba analysis ẹ̀ àti ti ọ̀gbẹ́ni Bobby. Bàbá Èkìtì ti ṣe program láàárọ̀ yìí. Ó dàbí pé mi ní the next person tó máa jáde. Àròlé tó bá máa fi di 2 hours nísàn, àròlé náà máa jáde, bẹ́ẹ̀ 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 lọ. Yorùbá nation, no going back. Àti lock wọn mọ́lẹ̀. So tó ń ṣe nísìnyí pé kọ́ tu wèrè pè sí wa láàrin, àwa la máa dá wèrè pè yẹn padà fún wọn. Àwọn Fúlàní ń ṣe oògùn burúkú, bọ́n ṣe ń ṣoògùn lọ múra sílẹ̀. Ilẹ̀ yìí sẹ́ àwọn fẹ́ gbà bọ́wọ́ ní rí gbà. Mò ń bọ̀, wọn ìtìjẹ́ orílẹ̀-èdè Kàgbéga, kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ẹ̀yin ọmọ Odùduwà, ọmọ Odùduwà dìde, bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Paul Clark, you said I should go vote for President Trump. I am not an American citizen and I'm not reside in America. So there's no way I can vote for Trump. But I wish you the best in the election in November. And we look forward to see what becomes the next president of the United States of America and see how America continue to play their role in the world that we are living today in a good way or in the other way around. But this platform is known for the Yorubas. The Yorubas are the people that have been existing for thousands of years until the British decided through a fraudulent means to amalgamate it together with two other ethnic groups that are known as the Hausas and the Igbos. And in the 21st century today, we are now asking that our right to self-determination to opt out of the amalgamation that was a project of 100 years that expired in 2014 should be respected. And that is the reason why we are out on this platform educating and preparing our Yoruba people that are across the globe from Cuba to Brazil. Many of them might be Nigerians in America, but if you asked truly, you realize that you have more Yorubas and Igbos in America, and I'm sure they'll be voting for whatever they decide to vote for. On this platform, we are not campaigning for any of your presidential candidate, but we hope that the Yoruba country can have a cordial relationship in the near future with the United States of America. Mo kí bàbá wa Ganiu Suraju. If you don't share the program, some people might not know we are live. And we might probably just be on for 1 hour, and then I might come back later in the afternoon. What do we discuss on this platform? Kí là ń sọ̀rọ̀ lé lórí nírí ìkànnì wa yìí ní aago 10 kọjá ìṣẹ́jú 10? Òun náà ni pé ìran kan wà tí a fẹ́ kúrò nínú ìlú tí wọ́n kó wa papọ̀ sí. Peter Pan, thank you so much. Clement, I saw your contribution to the platform known as Koiki Media. It's a monthly contribution, a Biafra, and we salute you. We say thank you so much. Yes, I have Biafra that pays me every month for the media work that I do. Shout out to ọmọ Yorùbá tó ti san dues ẹ̀. When we talk about the 10 Ewa Ọ̀rànmíyàn, if you have not paid yours, I plead with you, wherever you are around the world, regardless of who you are, to please make sure that you make your own contribution. Very, very important. I understand that we are all paying out too much to support our loved ones in Nigeria. But I believe your loved ones will want to be free from the shackles and the danger of Nigeria. And it is important pé ká sọ fáwọn èèyàn wa pé kẹ́ dá sínú ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí o pé a ní ṣe wàhálà yìí lásán.
Mo kí ẹ, brother mi Shakiru Azeez. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo province tó ń pè nílẹ̀ Yorùbá, láti Kogi, Kwara wá sísàlẹ̀. Mo fẹ́ kó yé wa pé ó sì ń ṣọmọ lókùú, bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú ìyá rẹ̀. Àbọ̀ lóṣèlú jà, à ń pè wọ́n ṣàkíyèsí ni pé ẹ má yẹ ká kọjú síra wa. Bí ṣe máa ń sọ, kò sẹ́ni tó ní monopoly to violent. Violent ẹ̀kọ́ la gbé dání, gẹ́gẹ́ bí bàbá wa Alànà Professor Adébánjí Akíntóyè tó jẹ́ kó yé wa pé a lè gbẹ̀tọ́ wa náà, a lè gba right wa kúrò lọ́wọ́ Nàìjíríà, but àwọn wo gangan ló di right yẹn mú? Òun ni ká béèrè. Ta ló ń di right wa mú nínú Nàìjíríà? Who is actually holding on to our right to self-determination? Ẹ kọ sínú comment section. Let me see where your gauges are, because bí ibi tèmi fẹ́ rò ó lè yàtọ̀. Ṣáwọn ọba ló di right wa mú nílẹ̀ Yorùbá lẹ́nìí tí wọ́n fi jẹ́ ká kúrò nínú Nàìjíríà? Who is holding the right of the Yoruba people to self-determination? Mo kí ẹ, brother mi Idris. Mo kí gbogbo àwọn GR1, àtẹni tó comment, àtẹni tó comment, gbogbo iná là ń kí. Who nílẹ̀ Yorùbá lẹ́nìí, ta ló di ẹ̀tọ́ wa mú? Ẹ̀tọ́ ló ń pè ní right lédè Gẹ̀ẹ́sì. Ta ni ó ń di ẹ̀tọ́ ọmọ Yorùbá mú ní wákàtí báyìí? Mo ò sọ ní 10 years ago, kódà mo ò sọ ní 1914, ní the present day Yorùbá country, I mean the present day Yorùbás, ta ló di ẹ̀tọ́ wa mú? Ká mi máa kọ́, ká lè máa kà síta ní gbogbo platform, because gbogbo yín ẹ̀ríra yín. Tó bá wà lórí platform kan, ó mọ tó ń comment ní the next platform, but ẹ bá comment, èmi á lè kà síta. Mo kí bàbá mi Táíwò Bánú sọ, má báyọ̀ kan sọ ẹ. Gbogbo ta máa ṣe, inú abẹ́ ẹkùn wa ló wà. Mo ti bá àwọn èèyàn mi sọ̀rọ̀ lánàá àtàrà mi. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ìjà láàrin gbogbo WhatsApp group tá a bá wà, ẹ jẹ́ kó die down, kí èdè Fúlàní kó má mú èmi, kó má mú wọ. Bẹ́ẹ̀ náà ṣe ń sọ fún wa pé Kóìkì, ẹ má lose focus, ẹ̀yin náà ẹ má lose focus. Wọ́n ń ran sí gbogbo wa, kò dẹ̀ ní mú wa. Marabot works only if we allow it to work. We must continue to break, we must continue to lock things. Tá bá ti lock it, lock, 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 it will be difficult for them to penetrate. Ibi tá a bá rí i pé nǹkan kan fi ṣe, ká tètè lock ẹ̀. Ta ló di ìran Yorùbá mú? Bàbá mi Jimmy Kọ́ya sọ pé Fúlàní àti British. Bishop Adesina ní Yorùbá politicians. Lẹ́ẹ̀kan sí, who is, òun mo fẹ́ fi ṣe headline náà, mo ti kọ tẹ́lẹ̀, who is holding us from gaining our right to self-determination today, and why is that so? Kí ló dé tí wọ́n ń dìímú, àti pé kí ni ẹ̀ṣẹ̀ tá a ṣe tó fi rí bẹ́ẹ̀? Ẹ bá mi máa fi sínú comment section. Mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn ọ̀mọ̀wé. Masbi sọ pé àwọn leaders wa ní àtàwa fúnra wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní mainland island. Ìyá mi Ṣadé Lótò, àwọn ti ra ticket wọn. Mo fẹ́ lè sọ pé àwọn wà lára àwọn the first 10 tó sanwó ticket fún dinner tá a máa ṣe fún Olóyè Ìgbòho. Dinner yẹn is one person per ticket, 150 people. But ní rally, olóyè máa wà nínú rally yẹn láti aago 10 láti máa bẹ̀rẹ̀ níwájú number 10 Downing Street. Bàbá mi Adémọ́lá Tọ́mi sọ pé Tinubu gangan ló ń dìwà mú báyìí, òun ni kò jẹ́ kí ọ̀rọ̀ self determination kò níyànjú. Bàbá mi Ayọ̀ Adédèjì, Ayọ̀dèjì Amúpìtàn, wọ́n ní, "I think the northern politicians." Grandma Awoniyi ní àwọn politicians ni o, pẹ̀lú Tinubu àtàwọn Fúlàní. Bàbá wa Taiwo Bánúsọ, wọ́n ní the government is withholding the right of the people to self-determination. Idris ní ẹ pín ètò yìí, kẹ́ tọwọ́ bọ̀, kẹ́ like, kẹ́ thumbs up. Is a powerful question that needs an answer as quickly as possible.
Bàbá mi Ganiu Suraju ní àwọn òṣèlú ní ìṣòro wa. So it looks like Funwa TV ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is one the pillar using the political tricks setting Yorùbá nation back. Mo like ọ̀rọ̀ yẹn, trick. Mo ń wo ohun tí mo lè fi ṣe trick fún yín. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀hàn fáwọn tó máa ń ṣe magician, mo fẹ́ ṣe magician trick, trick, trick. Mo ń bọ̀ o, mo fẹ́ ṣe trick láàárọ̀. Kí lélẹ̀? What is this? Kí ló jọ? Bàbá mi Gbóyèga sọ pé it is all our Yoruba politicians, including our obas. Okay, keep coming with the comments, I'll be reading them out. Kí lélẹ̀? Kí ni mo mú dání sọ́wọ́ yìí? Okay, must be òun tẹ̀ tún mú lọ pé red apple. A máa ń pè ní Royal Gala, òun ló dùn jù lára àwọn apple nílùú yìí. Tó bá lọ sí store, oríṣiríṣi ló wà, ọ̀bọ̀ Royal Gala lèmi máa ń rà wálé. Okay, Ayeni Foundation sọ pé nobody is holding us, we are holding ourselves. Another good pointer. Now, kí lélẹ̀? Kí lélẹ̀ jọ? Ó wà Nàìjíríà náà. Kí ló jọ? Ẹni tó bá rí dáadáa, mo mọ̀ pé ó tóbi yàmàyàmà. Kí ló jọ? Kí lélẹ̀? Ẹ̀yin tẹ́ wà ní orí Koiki Media ní backup lórí laptop. Bàbá mi Mua Olùdarí sọ pé our obas and politicians. Okay, must be oní mango. So we have two fruits. Mo fẹ́ lọ padà sọ́dọ̀ Fúnwá TV. So a ní apple àti mango. So yẹ ká ṣe trick. Mo fẹ́ ṣe trick. Èwo ló wà lọ́wọ́ mi nísìn nínú méjèèjì? Èwo ni mo mú dání báyìí? Ta ló mọ èyí tó wà lọ́wọ́ mi? Ta ló lè get èyí tó wà lọ́wọ́ mi nísìn? Kí ni mo mú dání nínú méjèèjì? Ok, Gani Olóyèdè sọ pé apple. Mo ti ń béèrè question mi nísìnyí o. Ah, Yẹmí Fátókì sọ pé irọ́ ló pa Kóìkì, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Jimmy Fakoya sọ pé apple. Ah, Masbi sọ pé nothing. Ah, Quadri sọ pé apple. Ah, bàbá mi Olúṣọlá Ọlásìlọ́lá sọ pé mango ló wà lọ́wọ́ mi. Bàbá mi Rafiu sọ pé apple. Ayẹni Foundation sọ pé nothing. Ẹ follow question tá à ń béèrè. Kí ló wà lọ́wọ́ mi báyìí nísìn? Kí ni mo mú dání báyìí? Kí ni mo mú dání sọ́wọ́? Ẹ̀gbọ́n mi mọ́ Olúdáre, ẹ ṣọ́ pé mango ló wà lọ́wọ́ mi. Kí ni Koiki Media, kí ló wà lọ́wọ́ ẹ̀ báyìí? Kí ni mo mú dání sọ́wọ́ báyìí? Adams Ọlámilẹ́kan sọ pé nothing. So nothing. Kí ni mo wá mú jáde? That is the trick of Bola Ahmed Tinubu. Should we go one more time? Kí ni mo mú dání sọ́wọ́? Kí ni mo mú dání sọ́wọ́ báyìí? Àtútù lọ sọ́nà that question. Ẹ má fast ni mo mọ̀ pé ó wà delay lọ́dọ̀ yín. Kí ni mo wá mú dání sọ́wọ́ báyìí? Gani Olóyèdè sọ pé nothing. Masbi sọ pé nothing. Jimmy Koya sọ pé empty hand. Ọ̀gbára wọn sọ pé apple ni mo mú dání sọ́wọ́. Abiodun Awọ́fípẹ̀ sọ pé apple ni. Idris ní it is a trick, I don't want to guess, Mr. Koiki. Rafiu sọ pé nothing. Bàbá mi Adéyẹmí sọ pé mango, apple again. That is the trick. Báwo lẹ ṣe mọ̀ pé apple àti mango ó yàtọ̀? Ẹni tó bá follow ọwọ́ mi dáadáa, kò sí bí ṣe fẹ́ gbé mango dání tí mo lè bọ́wọ́ mi. That is the trick. So right there, lákọ̀ọ́kọ́ yẹn, tó bá jẹ́ pé ẹ rí mango yẹn, tẹ́ pé ah, size mango tí Koiki mú dání àti ibi ṣe ṣọwọ́ ṣùbùkù, kò sí bí ṣe fẹ́ bowó mango yìí mọ́ ọwọ́ tẹ́ ẹ̀ ní rí. Even tí bá bò báyìí, á sì máa ṣò lẹ́yìn. That is the trick of the politician. Gbogbo wa ló ti trick. We have all been tricked for the last 25 years. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má worry, àwa máa run government on your behalf.
And we will run it to the extent that gbogbo yín, ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín. But ẹ̀yin, a nídìí yín gwogwogwo ngwo. What do you want? Because I'm live. What do you want? Eh?
My medicine.
Gwogwogwo ngwo, gwogwogwo ngwo yẹn, òun ni tortoise àti elephant. Erin la máa expect pé ó ní agbára, àmọ́ tortoise lo ọgbọ́n àrékérekè, ó fi deceive ẹ̀ pé wọ́n máa ṣe festival kan, òun dẹ̀ ni wọ́n fi jẹ chairman. Ṣé mọ̀ páwa náà nísìn, wọ́n ń jẹ́ kó yé wa pé future wà fún wa nínú Nàìjíríà, àwa ni elephant, but àwọn tortoise tó wà láàrin wa ni olóṣèlú. Wọ́n ti lo ọba, wọ́n lo aráàlú, wọ́n lo ìyàwó wọn, wọ́n lo àwọn ọmọ wọn, kódà wọ́n tún wá ń lo àwọn ara wa against ara wa. So bá ṣe ń pariwo pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, àwọn erin fẹ́ kó jáde bí irú Ìbà Gani Adams. Ìbá lòun fẹ́ kí Tinubu fóun ní security fún OPC láti lọ fi jà. Tí ìbá bá serious, ọmọ Yorùbá ní gbogbo àgbáyé máa fund wọn kó wọnú igbó, kó bá wa lé Fúlàní lọ, kó bọ́ white yẹn sílẹ̀. But Ibà ò tí ready láti wọnú igbó because Ibà 21st century làwọn ń ṣe. Olóyè wa ní òun ò nídòwó Tinubu, òun á wọnú igbó, àmọ́ ẹ̀yin ọba ẹ fóun láṣẹ. But Tinubu wá ń trick àwọn ọba, ó yá, ẹ lọ ṣe security summit ká fi tù wọ́n lójú, but ẹ má gbé kọjá ibi tí mo fẹ́ for now. Ẹ lọ wo body language Tinubu nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó lọ visit ẹ̀ ní Aso Rock, ìyẹn níjẹta. Ẹ rí i pé is a criminal fraudster. Bó ṣe máa ń prepare ara wọn nìyẹn. Okay, when we are in trenches, ọ̀rọ̀ trenches kọ́ là ń sọ mọ́ nísìn. Tinubu, ìgbà trenches yẹn, ìgbà tó ò sí technology nígbà yẹn. Wàhálà tà mú kí ẹ ní gbogbo wáyé kan èèyàn ti Koiki Media. Mo ti sọ̀rọ̀ ẹ kọjá láàárọ̀ yìí. Mo níbi tí wàhálà ti ń ṣiṣẹ́, wọ́n ṣe renovate ibẹ̀ ní 45 bọ́ọ̀ bá rí níbi iṣẹ́ ẹ níjọ́ kan, kò sí níbi iṣẹ́ báyìí o, but phone ẹ̀ kò gbọ́dọ̀ switch ẹ̀ off. That is an asset lọ́jọ́ iwájú fún ìran Yorùbá. Wọ́pọ̀ bẹ́ẹ̀ o, olúkálukú ló ní sector tó ti ń ṣiṣẹ́. Mo kẹ́ wàhálà bá ń kí àwọn ìyàwó àtàwọn ọmọ. Now, in táwọn olóṣèlú tí wọ́n ń ṣe fún wa ni pé they've been tricking us. Wọ́n fún wa ní trick pé ó máa ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Ó tẹ̀tí comment bíbá mo rí tẹ́lẹ̀. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí, bá ń kí gbogbo àwọn tí highway kan. Báwo ni motorway láàárọ̀ ẹ̀? Má drive kó má type o, make sure pé ó ti wà pull to the side. Àwọn olóṣèlú, ta lẹni tó lídìí gbogbo olóṣèlú nílẹ̀ Yorùbá lẹ́nìí? Tá bá ń sọ̀rọ̀ àti PDP o àti APC o, ta lẹni tó lídìí gbogbo wọn in today's Southwest nílẹ̀ Yorùbá? Mo fi òbí àwọn èèyàn mọ̀, ta ló ń lídìí? Ta lẹni tó jẹ́ the current person? Okay, Spark Lizzy sọ pé Tinubu. Grandma Sade Lotto, ìyá dáadáa, àwọn ti ra ticket dinner Ìgbòho. Okay, Gani Olóyèdè sọ pé Tinubu. Ayọ̀bámi Dáramọ́lá, mo kí yín, mo kí gbogbo ibi tó ti ń ṣe festival nílẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ trick yẹn. That is what we call the engagement lórí program. Tá a bá ń béèrè question, ẹ máa bá wa dá wa lóhùn, torí ká lè bá mọ̀ pé ghost kọ́ là ń bá sọ̀rọ̀, because àwọn kan wà tẹ́ máa rí view tó pọ̀, bot ni wọ́n, kò ń ṣe original people ló wà ń bẹ̀. Irú àwọn Túndé Ednut yẹn, criminal àwọn yẹn, gbogbo 1 million tó níyẹn kò ń ṣe organic. Now, so that shows that question tí à ń béèrè láàárọ̀ yìí lórí ìkànnì yìí, who is holding us from gaining our right to self-determination? Should we say that it's Tinubu? Because Tinubu ní access tó fi hold àwọn ọba tó yẹ pé àwọn ọba ti wá wà a little bit cajole. Ṣé mọ̀ pé Tinubu lè dá state kankan rú tọ́ba kan bá disagree pẹ̀lú ẹ̀? Tinubu bó ṣe wà yẹn, ẹ̀ ó lè dá any state rú Pẹ̀lú power tó wà lọ́wọ́ ẹ̀, even before he was the president. Tẹ bá rántí nígbà tó ń ṣe campaign kan tó ṣe kó tó di pé di president, ó lọ sọ́ṣun, ó ní bí wọ́n ní kó dìde ni, I can't remember, but ó sọ fún ọba yẹn pé èlò lówó yín. Now, Tinubu is the key player between the Yorubas and our royal institution. He is now telling them, gbogbo táwọn tó ń pariwo Ìgbòho àti Bàbá Akíntóyè, mò ń gbọ́ o, but ẹ̀yin ọba, I am just looking at it from my own view. Ẹ má dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ o. Ṣe mọ̀ pé mo ṣe ń ṣèjọba lọ́wọ́, mo ò dẹ̀ tí wà satisfied enough. I am not saying satisfied pé ó ń kówó jẹ. I am not saying satisfied for whatever. Mo ò tí wà satisfied enough. A lè lò yẹn based on in tó ti sọ tẹ́lẹ̀ pẹ̀lú utterances ẹ̀ pé èmi ló kàn, and yet ó mọ̀ dájú pé èmi ló kàn yẹn ó ní expiration. Bó bá àwọn Tinubu kó change the constitution, kó try láti tún yọ 4 4 years kúrò, kó increase ẹ̀, kò lè dàbí àwọn ọba wa. Mo kí ẹ easy, mo ti kí ẹ kó tó wọlé. Kò lè dàbí Bishop sọ pé that is why the Edo State people sent him back during the Edo election, saying Edo no be Lagos. Good morning, bàbá mi Gbádébọ̀ Ìdòwú. Gani Olóyèdè sọ pé àwọn ọba wa ni, but no, Tinubu gangan ni. Tinubu has used the Southwest as the tortoise against the elephant. Gwogwogwo ngwo. So he has tricked every one of us. But àwọn tí wọ́n ti mọ̀ pé Tinubu ń trick wọn ẹ̀, àwọn ló máa end up cry more. Ó ń play game, kò rí game yẹn gbá mọ́ ní north. North ti ń bọ́ lọ́wọ́ ẹ̀, but he is still able to craftily play the game. Ṣé ní gbogbo tí òun àti Ṣèyí Mákindé ṣe yẹn ẹ̀, Tinubu lè destroy Ṣèyí Mákindé within 30 minutes, and Ṣèyí Mákindé knows that. Ó máa ju èyí tí òun àti OBJ jọ gbára wọn nígbà tí òun jẹ́ governor ní 1999, tí OBJ tó wá ń sọ̀rọ̀ nísìnyí pé ó jẹ́ kó mú àwọn leaders kan sí prison. OBJ, ìwọ ni number one tó yẹ kó tì mọ́lé, because you are all criminals to have taken that country backwards. Most of these criminal politicians, they have no rights under any law in that country. They are working against the citizens. You might ask me, but Koiki, why? Let's look at it. Ǹjẹ́ Southwest táwa tá à ń sọ̀rọ̀ lé lórí, torí ibi tó jẹ wá lógún nìyẹn, kò ń ṣe pé àwọn ẹ̀yà tó kù kò jẹ wá lógún. Bàbá yóò mọ tán pè ní Tinubu. Ó ní if those kings turn against Tinubu, who is Tinubu? Mo ló máa da gbogbo state wọn rú ni mò ń sọ. Kò ń ṣe pé wọ́n lè turn against Tinubu, but he will destroy the state with every mechanism that he has in his hand. Mo kí Mr. Michael, so much more on aiding and abetting blindly ló pọ̀ jù. The beautiful ones are born yet by, but the gullible ones are available. Tinubu is used Yoruba to play game for self-interest. Kò ń ṣe pé àwọn ọba ò lè sọ̀rọ̀. Ṣé okay, let's look at ọba wo gangan ni the main ọba tó lè sọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá máa tẹ̀lé. Ẹ fún mi lórúkọ àwọn ọba náà, ẹ fi sí comment section pé láàárọ̀ yìí tí ọba kan bá sọ̀rọ̀ pé báyìí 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 báyìí, àwòdì báyìí báyìí báyìí, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa tẹ̀lé wọn nílẹ̀ Yorùbá ní àárọ̀ yìí across all the states. Ẹ fún mi lórúkọ àwọn ọba náà, ká wá wo èwo nínú àwọn ọba yẹn ni kò ní link pẹ̀lú Jagaban. Ọọ̀ni of Ifẹ̀ bá sọ̀rọ̀ lénìí ẹ, kódà kò ń ṣe pé òun ló máa sọ̀rọ̀ fún rẹ̀, kọ́ọ̀rin kọ́ ni kí àwọn tó máa ń sọ̀rọ̀ bíi kọ́ jáde kọ́ lọ sọ̀rọ̀, kí Àwùjalẹ̀ ní káwọn kan jáde kọ́ lọ sọ̀rọ̀, kí Aláké ní kọ́ jáde kọ́ lọ sọ̀rọ̀.
Who among these three tá ti dárúkọ ẹ̀, Ọọ̀ni, Ọ̀jájá, kábíyèsí o, bàbá mi Àwùjalẹ̀ àtàlákè, ǹjẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lè sọ̀rọ̀ níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí? Báwo ni El-Rufai ṣe rí oyè gbà lọ́wọ́? Ṣé Àwùjalẹ̀ ni àbí ṣé Àwùjalẹ̀ lọ fún El-Rufai ní? I want to get it right. Ṣé Àwùjalẹ̀ ló fún El-Rufai ní oyè? Ẹ mọ̀ tó ń pè ní Tinubu. He has strategically for the last 24 years prepared for this. Strategically, Tinubu ti prepare fún gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn. But in táwọn kan wá ń sọ ni pé Koiki, while Tinubu was in the trench, ẹ ló pé ṣẹ́rí code ní Tinubu fi sọ̀rọ̀, bàbá criminal gidi ni. Ṣé mo kún sọ lọ́nà ni pé while we were in the trenches, not àná, but when they were having the discussion, while we were at the trenches, while we were at the trenches, kí ni wọ́n ń discuss nínú trenches yẹn? Ṣé mo pé nísàn àwa náà within the circle of the Yoruba nation and discuss nǹkan kan? Ṣé mo pé tó bá di which ẹ̀bẹ̀ Elédùmarè ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, because Nigeria should have breaking into pieces before then. Ṣé mo pé tó bá di 20 years from now tí a rí solution sọ̀rọ̀ Yorùbá nation, question lẹ gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ Koiki pé nígbà tá à ń ṣe Yorùbá nation yẹn, kí ló ń ṣẹlẹ̀ gangan? Because Tinubu mọ̀ dájú pé nígbà tó wà ní trenches ẹ̀, àníyàn ẹ̀ ni pé kí Nàìjíríà kó má exist mọ́. This is a fact based on the evidence tá a ti rí pé Tinubu sọ pé òun ò believe in one Nigeria. Now, kí ni ó change all of a sudden tí Tinubu wá sọ nípa pé òun ẹ tẹ̀sí bá òun fi ọ̀rọ̀ constitution, the main pointer tí ó lè resolve tension there, pulling down the constitution, embed a referendum, but it will not happen because àwọn senator tó ń bẹ ní House of Assembly l'Abuja àti national àti green àti red ẹ, wọn ò ní fún Tinubu láàyè kó change the constitution mọ́ àwọn lọ́wọ́, because wọ́n mọ̀ pé Tinubu has a limited time. They will play him and play him and play him and play him. The question now is, who is holding us back? What is holding us back is because 50 to 45% of Yorubas believe that Tinubu would do the needful, and there is no need for us to make any pé ká lọ ṣe sùúrù. Koiki, lọ ṣe sùúrù. Ààrẹ ọmọdé, ọmọ mélòó ni, ọmọ ọdún mélòó ni ẹ tó ń fẹ́ ga tó? That's what they are saying, because to them, mo kí ẹ, brother mi Jaya Jaya, they are expecting that President Bola Ahmed Tinubu has a show to display, but what they are not thinking is that ìjà wọn náà ń prepare for another show fún Tinubu. Tinubu could control the southwest. Gbogbo protest tó lọ ní southwest, ẹ rí pé it is more or less like nothing. Tó bá jẹ́ pé bí bó first day protest yẹn tó ṣe jáde ní north ló jáde ní southwest, ló jáde ní southeast, tó ń sọ pé àwọn ò ní jáde yẹn, things will not be what we are today. The last hope now is when ni Yorùbá gangan tó ń pè fún òmìnira, nígbà wo làwa gangan máa pull out? Nígbà wo làwa gan máa sọ pé yes, a ti ṣetán? Ikú ló fẹ́ bá dé ni, àlàáfíà ló fẹ́ bá dé ni, ìrọ̀rùn ló máa bá dé ni, anarchy ló máa bá dé ni, peace ló máa bá dé ni, we will go out. But the people that we will first encounter are the 45% tó ń tẹ̀lé Tinubu, because they are not yet convinced that a Yoruba country is the best option for us. Gbogbo àwọn balẹ̀ Yorùbá láàárọ̀ yìí tí a dárúkọ ẹ̀, they will not pull Yoruba out of self, they will not pull Yoruba out of Nigeria based on the fact that Tinubu has more interest in them than us. Ọ̀ọ́ni máa sọ fún wa pé ká calm down, pé ká wo ibi tí Tinubu fẹ́ bọ́rọ̀ dé, but wọ́n mọ ibi tí Tinubu máa bọ́rọ̀ lọ. Ọ̀ọ́ni will not be affected.
But I know that they are pained right inside. Ẹ mọ̀ báyìí táwọn ṣe wà pain because ojú Ifá ń sọ fún wọn pé ìran Yorùbá ò gbọdọ̀ sí níbi tó wà mọ́ nísìn. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá mọ̀ pé tó bá ń dífá fún wọn, ó ń gbé message jáde pé ibi tá a wà kọ́ ló yẹ ká wà mọ́ nísìn, ó yẹ ká ti move away from there. But how do you convince these Tinubu? After Tinubu, ẹ̀ tó bẹ́ẹ̀ kẹgbẹ́ anybody jáde tó lè compete pẹ̀lú North. Tinubu is the last, wọ́n ti sọ eléyìí ní years back, òun ni the last joker fún pé Yorùbá o, South West o, à ń faga o, bó bá wọn Ìbùkúnlá Mọ́sùn kó ohun yáyì, gbogbo wọn kọ́ come together pẹ̀lú owó wọn, pẹ̀lú network wọn, wọ́n lè push North to the side anymore. Ma end the program yìí because mo fẹ́ kó ju one hour lọ, because I have things to sort out quickly, but a máa padà wá. Sunday broadcast kan lélẹ̀. This is just a kitchen conversation. Mo kàn fi géèjì question yẹn ni. Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo àjọ dá sí i. Bá ṣe wá fẹ́ parí ètò náà, Fúnwá TV ní Tinubu bought the protest not to take place in this with ₦6 billion. Tinubu, àwọn kan lè ní, but ṣé kò ń ṣe pé ó ń strategize sílẹ̀ fún a pull out tí kò ní mú ìtàjẹ̀sílẹ̀ wá? Bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ fẹ́ ìtàjẹ̀sílẹ̀. Ẹ má gbọ́ wa yé o, ẹ má fi ìta sọ kẹ má ní ẹ gbọ́ ní tí mò ń sọ o. Kò sẹ́ni tó fẹ́ ìtàjẹ̀sílẹ̀. Tinubu lè pull Nigeria down officially within 6 months. In tó bá kọ́kọ́ ṣe ni pé á pe America. You must call America. Á pe UK. Country méjì tó nídìí yẹn, kò nídìí France, kò nídìí gbogbo àwọn yẹn, gbogbo àwọn yẹn nídìí wọn. Á dẹ̀ pé UN pé country a gbọ́dọ̀ pín. Those are the three countries that Tinubu needs to talk to. UN as a building, as an institution rather, America as a country, and the UK that merged Nigeria together, and tell them that the country Nigeria today, I do not want another bloodshed again. I would pull this country out for nations to come out of it. But I will need the assistance of the UN and likewise, kò need the backing America to UK. It's just telling them. And then tó bá sọ fún wọn nínú kọ̀rọ̀, wàá sọ nǹkan táwọn feel pé no, má ṣe bẹ́ẹ̀ o, ah, má ṣe bẹ́ẹ̀ o. Á dẹ̀ pé àwọn ọba, òun ti pé America àti UK àti UN, báyìí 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 ló ń sọ fún wọn, wọ́n not disagree, and I know they will disagree. Fact lẹ́gbọ́n yẹn, wọ́n máa disagree because UN is controlled by America. UN ló ń control America, àwọn ló ń kówó sínú UN. So UN is no longer the UN tá a mọ̀. But what Tinubu is doing is that ó rò pé òun buy time. Let me buy the time, let me buy the time, let me keep buying the time. He has bought the time with 6 billion and it has worked for him. Oh yes. Ah, tèmi náà bá rí 50 million ẹ fún wa TV, màá ló yá gba 5 million bá a lọ train àwọn ọmọ kan. Wàláì, èmi ìtẹ́ mi máa ṣe nìyẹn. Èmi máa fowó train àwọn èèyàn, máa ra ẹrù, a máa ra gbogbo ẹ̀ tá a máa prepare. Màá lè sọ fún bàbá Akíntóyè àti Ìgbòho pé 3 months from now, I fit declare Yorùbá nation. That is what I would do tí bá ní ₦50 million cash nísinsìnyí. Ìtẹ́mi máa ṣe lèmi sọ fún yín o, kò ń ṣe tí bàbá Akíntóyè àti Ìgbòho máa ṣe. Ìtẹ́mi Koiki Media máa ṣe nìyẹn. A máa train àwọn èèyàn pa, and we will make sure that those people will be able to go out there and do the needful, including myself. Now, Tinubu wá ń lo power presidency tó yẹ kó lò fún ọmọ Yorùbá láti pull wa out. Kò ní di 4 years. Ẹ gbọ́ mi dáadáa, a nífẹ̀ẹ́ Tinubu ju ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ lọ. Kò ní di 4 years. Mo sọ fún yín pé nígbà tí Indonesia crush àwọn East Timor, wọ́n crush wọn for 30 years. A ti wà crush. Tinubu ti wà pained already. Ọ̀rọ̀ Tinubu ẹ̀ ó jẹ́ kó dàbí ọ̀rọ̀ ìbòrí.
Mo ti sọ story yẹn rí. Ìbòrí ṣiṣẹ́ ní UK bẹ́ẹ̀ mi náà ṣe ẹ mọ̀ pé reason mo ṣe wà pain ní bíbá ni pé àwọn kankan wà tí UK ń fìyà jẹ wá tá a lè sọ síta, àmúmọ́ra ẹ̀. Mo kàn fi ń ṣàpèjúwe ni, tá a bá rí jù bẹ́ẹ̀ lọ, mo kàn ń ṣàpèjúwe ni. Bàbá mi Jimmy Koya, 50 million is a small money, but at least I prepare wa. Gbogbo ń ta lè fi bá Nàìjíríà fa wàhálà, inú Nàìjíríà ló wà. Gbogbo yín lẹ̀ mọ̀ yẹn, and I don't want to be going into all the details and the details because mo ṣe moving ní bíbá. I just need the first 50 million. Ẹ yẹ kó 50 million fẹ́ mi, màá kówó síta fáwọn èèyàn tá a máa lọ máa train and prepare them. Kódà màá train ẹni tó lè wọ helicopter within 3 weeks. Àmọ́ bọ́ ṣe wọ helicopter, à train ẹni tó jẹ́ fighter jet, àárẹ̀ fi tó kù sílẹ̀. Ẹ̀yà máa worry. But what we are saying is that Tinubu is an obstacle right now fún ọmọ Yorùbá, because wọ́n máa gbàjọba lọ́wọ́ Tinubu as picture is going gradually and gradually. Ó likely pé orí Tinubu ló máa gbé padà wá fún wa bó ṣe pa Abiola. I won't be surprised. He thinks he's playing game. The North are well prepared for Tinubu. Wọ́n ti wà well prepared for Tinubu because wọ́n mọ̀ pé òun ló kàn lóòótọ́, but wọ́n mọ̀ pé nígbà tó wà ní trenches, he is not a loyal person fáwọn NADECO. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó jọ ṣiṣẹ́ pẹ̀lú NADECO. Òun fúnra rẹ̀ ọ̀dàlẹ̀ ní láàrin wọn. So he is a double agent. Ẹni tó bá dẹ̀ jẹ́ double agent is either kill the person or you survive it. Tinubu is a double agent. Ó ń ṣiṣẹ́ nígbà NADECO fún àwọn NADECO, ó tún ṣiṣẹ́ against wọn. Is a born bastard. Ẹ gbọ́ mi dáadáa. Ó ń ṣiṣẹ́ fún NADECO. Ìyẹn ni Shehu Sani ṣe sọ fún pé, "Ah ah, bàbá, gbogbo àjọ wà nù trenches ni," but wọ́n sọ̀rọ̀ tán délẹ̀ torí kámẹ́rà. Wọ́n gbé ìtókù mọ́ra. Màá pè ẹ́ lẹ́yìn program wà látà. Wọ́n gbé ìtókù mọ́ra. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Ajuwa ṣe o. We love Tinubu, and look, I am saying it with a clean heart. We love him, but I care less if his head is brought back to Southwest. N tó mú ọ pa Abíọ́lá ẹ̀, ó jẹ́ kí inú bíbí yẹn kó fún Tinubu ní opportunity to bring the country down within one year. Kò ní the 4 years. Kí la fẹ́ fi Nàìjíríà ṣe? But he is not going to do that. Kò ń ṣe pé weak, kò ń ṣe pé kò strong, but there's so many other things. I will leave that for now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá Nation no going back. Mo kí wa pé odò àgbéwà. Mighty Bot, I cite you, thank you so much. Mo appreciate gbogbo yín o. Níbi tí ilẹ̀ ṣú dé lénìí, ilẹ̀ ti ṣú láwọn ibì kan, níbi tí ilẹ̀ ti mọ́dé lénìí ẹ̀, gbogbo ohun tó ń di Yorùbá mú tí kò fẹ́ jẹ́ kó lọ, abẹ́ Ọlọ́run, gbogbo ohun tó bá wùn ní kó ṣe fún wọn. Àwọ̀ ní agbára, à ní nǹkan kan, kódà à lówó, but tó bá wọn Ọlọ́run pé anything, and I don't want to exaggerate, anything tí spark bá máa ṣẹlẹ̀, like my brother there, Spark Lizzy, kó ṣẹlẹ̀. So like I said, bàbá rí 50 million, ẹ̀yà máa gbowó ẹ̀fẹ́ mi, ẹ̀kọ́ sọ pé 50 million wà níbẹ̀ yẹn. Tó bá nídìí 1 million níbẹ̀, màá train àwọn èèyàn. Ntẹ́mi sọ pé máa ṣe nìyẹn to prepare us for the future, and we only need a very limited time. Ẹnu ò ṣe wàìwàì tó máa ṣiṣẹ́ yìí, owó máa ṣe. Tinubu ń rán oúnṣẹ́, gbogbo South West will protest. Ẹ wá ní ẹ máa kúrò ní Nàìjíríà, end bad governance. Ó ti sanwó fún àwọn èèyàn. Ṣé wọ́n gba tiẹ̀ ládùúgbò ẹ̀? 500,000 lọ kó fún wọn ládùúgbò kan. Ó jẹ́ lọ bá àwọn tó jẹ́ àwọn youth leader ládùúgbò, kó sọ pé èló lẹ kó fún wa, èló ni Tinubu kó fún yín? Bàbá Jagaban, you be criminal. And you bẹ́ẹ̀ lọ. Bye for now.